Àwọn tọ́ọ̀gì olóṣèlú ni wọ́n máa kó sínú ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n fẹ́ẹ́ dá sílẹ̀ yìí, Shehu Sani ló sọ bẹ́ẹ̀. Sẹ́nitọ́ Shehu Sani, tí í ṣe aṣòfin tó ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna nígbà kan, ti sọ èrò rẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Lójú òpó ayélujára ni ọkùnrin olóṣèlú tí kì í yéé sọ sí nǹkan tó ń lọ nílùú kọ sí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kejì ọdún yìí pé ìwà ìbàjẹ́ àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ òṣèlú tó wà nípò, yóò túbọ̀ gògò sí i tí wọ́n bá fi lè dá iléeṣẹ́ ọlọ́pàá sílẹ̀ nípìnlẹ̀ kó wá wọn. Ó ní ọ̀rọ̀ pé kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ kò lè yanjú ìṣòro ètò ààbò orílẹ̀-èdè yìí. Irú ìdánwò ni ọlọ́pàá ìpínlẹ̀ fẹ́ pa táwọn ológun, ọlọ́pàá àtàwọn sífù dífẹ́ǹsì ò lè ṣe? Ohun tí ọlọ́pàá ìpínlẹ̀ yóò padà dì ní apá kan ẹgbẹ́ òṣèlú tó ń wà níjọba, bí ètò òṣèlú àti sísọ ipò òṣèlú di ti mọ̀lẹ́bí ẹni ṣe máa ń bẹ̀rẹ̀ sí nìyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́ọ̀gì ẹgbẹ́ òṣèlú tó wà nípò ni wọ́n máa tiẹ̀ tún kó sínú iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí gan-an. Sanni ní òun kò faramọ́ èrò náà nítorí ọ̀rọ̀ náà yóò di kí wọ́n máa kó irú wá ògiri wá, pàápàá jùlọ àwọn tọ́ọ̀gì tó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú tí kò sì ní wúlò fún ìpínlẹ̀ tí wọ́n dáa fún gan sínú iṣẹ́ ọlọ́pàá. Ó ní tí àsìkò ìdìbò bá dé làwọn èèyàn yóò tó mọ irú àdánwò tó wà nínú irú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, nítorí gómìnà tó bá wà nípò yóò lo irú àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ fún àǹfààní òun fúnra ẹ̀ àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni, gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.